Bá ní talent, tí ó bá ti ní wisdom, àdánwò tó máa ń ní irú ẹ̀ ní wèrè tí wọ́n ń pè àkàndá ọ̀ràn Awíkóńkó yẹn ní. Ọlọ́run fún ní talent, ṣùgbọ́n bá tó fún ní talent yẹn, ó wá yọ fuse àlùbáríkà kó lára ẹ̀. Ah, ẹ gbọ́, Ọlọ́run fún ní talent, ṣùgbọ́n Ọlọ́run wá yọ fuse àlùbáríkà, Ọlọ́run yọ kó lára ẹ̀, ló fi ń ṣiṣẹ́ bí erin, ló fi ń jẹ̀jẹ̀ ìlérí. Kò wá sí ohun tó fà á táyé ẹ̀ fi bàjẹ́ bí level táyé ẹ̀ bàjẹ́ dé ẹ̀ kọjá wípé ó jẹ́ ẹnìkan tó já sí wípé alágàbàǹgebè ni. Ẹ gbọ́, tẹ́lẹ̀ gbogbo tó bá ti jẹ́ alágàbàǹgebè, ṣekúṣẹyẹ, àbẹ́gbọ́, báyé wọn ṣe máa ń bàjẹ́ bẹ́ẹ̀ láyé Awíkóńkó ṣe bàjẹ́ yẹn. Torí pé tí ẹ bá ń wò ó, ẹ máa lérò pé bóyá ó nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho ni. Ẹ ẹ̀ẹ́dẹ̀ mọ̀ wípé bó ṣe wà yẹn, inú àwọn number one enemy olóyè Sunday Igboho ni bọ̀bọ̀ tí wọ́n ń pè l'Awíkóńkó yẹn. Kí nìdí tí mo fi ń sọ̀rọ̀ tí mò ń sọ yẹn? Máa gbọ́ o, torí wípé kò dédé ń bínú, ọmọ àlè ló ń fa. Ẹ rí wípé ó ń pretend lójú ara ibi ó nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho. Ẹ number one enemy Sunday Igboho, òun ni boy tí wọ́n ń pè ní Awíkóńkó yẹlé. Ọmọ àlè ara ẹ̀ lélẹ̀, má ṣàǹfààní tó ń pè l'Awíkóńkó lélẹ̀, eléri ibú wèrè lélẹ̀. Ó máa ń ròyìn ara ẹ̀ pé òun ti ń sọ̀rọ̀ nínú rédíò nsìn, ó ti lé ní 30 years, ó lé ní 25 years. Ẹ bá ń bèrè àlùbáríkà dà lára ẹ̀. Ọlọ́run ló yọ fíùsì àlùbáríkà kó lára ẹ̀ o. Ọ̀rọ̀ olóyè Sunday Igboho tí mo wá sọ bí ọ̀sẹ̀ 2 tí gbogbo ẹja rọyìn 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 rọyìn, tí gbogbo àwọn ọ̀pọ̀lọ́ nú òjò, tí gbogbo wọn fò bọ́ta pọ̀lọpọ̀lọpọ̀, mo ní wèrè ní gbogbo yín ní ẹ̀gbádùn ní gbogbo yín lè dì mí lọ́wọ́ mọ́ bẹ́ẹ̀ ṣe pọ̀ tó, ẹ̀mí yóò gbé. Àmọ́ mo pọ́n ẹni tó deserve àpọ́nlé ni mo pọ́nlé, ni mo ṣe dọ́gbọ́n kásẹ̀ kó lórí ẹ̀. Mi ò kó lórí ẹ̀ o, mo kàn dọ́gbọ́n, mo kàn fi ọ̀rọ̀ yẹn sí pending ni. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tá a bá ti fi sí pending, tá a ti wọ pé kí gbòòrò tiẹ̀ sinmi díẹ̀, wọ́n á send fídíò àkàndá ọ̀ràn Awíkóńkó yẹn, wọ́n á send ẹ̀ sí mi lánàá. Náà ó ti kọ́kọ́ sọ̀rọ̀ kan tẹ́lẹ̀ tẹ́tí àwọn kan pè mí sáàkíyèsí pé òun ń bọ̀ fọkàn lọ́mọ. Tó bá fẹ́ jáde fún mi, kó jáde fún mi normal, kó wá bá mi bọ̀, kó má mú orúkọ Sunday Igboho dání o, kó má fi kẹ́wọ́ o. Tó bá mú orúkọ Sunday Igboho dání, òun ló máa ya àtìró tó lọ bàtà ẹsẹ̀ kan o, ọmọ àtìró ni o. Mo nídìí eléyìí, ẹ kìlọ̀ fún o. Àwọn tí mo wá rán sí, wọ́n dẹ̀ jẹ́rìí pé àwọn kìlọ̀ fún. Àmọ́ ìgbà kìlọ̀ ẹ̀ yẹn ló máa jẹ́ kó wá kan ló wá gba àbùkù lénìí, torí pé tájá bá ń sínwín, ẹ sọ fún pé kó máa mojú iná. Awíkóńkó, àkàndá ọ̀ràn, tí orí ẹ bá dàrú, tí ohun tó ń mú yẹn bá ti yí orí ẹ, torí ẹ bá ti dàrú, tó bá ti ya wèrè, wojú tèmi. Ọ̀kan ọmọ náà ń pè mí o, má ṣe wèrè déwájú tèmi. Ṣùgbọ́n sojú ní ohun tó fẹ́ mọ̀ tó wà láàrin ìgbà tó lè Sunday Igboho yẹn, ohun tó fẹ́ mọ̀ tó fi béèrè pé kí lólóyè, kí ni Sunday Igboho ṣe fún mi yẹn, tí n bá sọ ohun tó ṣe fún mi, ìwọ gan fúnra rẹ̀ wá kórìíra Sunday Igboho, orí ẹ ti dàrú. Tí n bá sọ ohun tí Sunday Igboho ṣe fún mi pẹ̀lú ẹ̀rí tó dájú tí máa fi hàn gbogbo ayé, wàá kórìíra Sunday Igboho. Àmọ́ pé inú àwọn tí wọ́n jẹ́ ọ̀tá Sunday Igboho nìwọ náà wà, torí pé ó mọ̀ ọ́n mọ̀, ó fẹ́ jẹ́ kí n sọ ohun tí Sunday Igboho ṣe fún mi ni. Mo dẹ̀ máa padà sọ, torí wọ́n ló béèrè fún, torí pé ọ̀rọ̀ tí gbogbo ayé ti mẹ́nu kúrò lórí ẹ̀, ìyẹn ni wọ́n ṣe wá lọ gbé wá padà. Ó ṣe wá ń play fídíò mi, ó ṣe wá lọ ń play fídíò ọmọ Èkó, ó ṣe wá lọ ń play àwọn fídíò bí wọ́n ti bú Sunday Igboho. Ìbẹ̀rẹ̀ tí máa mọ̀ pé number one olórí burúkú ayé àti ọ̀run náà ń pè ní ọmọ àlè tí wọ́n ń pè l'Awíkóńkó yìí, number one olórí ibú ni. Ẹ lọ study program ẹ̀ dáadáa. Ìtàn wọn pé ọ̀tá Sunday Igboho ni pé gbogbo ibi tó bá ti bú Sunday Igboho ló máa gbé wá sórí péèjì ẹ̀. Ṣùgbọ́n ní tí mo fẹ́ kó yé gbogbo ẹ̀yin olólùfẹ́ Sunday Igboho àtẹ̀yin tẹ́ ẹ jẹ́ family Sunday Igboho ni pé inú ọ̀tá Sunday Igboho l'Awíkóńkó wà. Ẹ máa lọ wò ó, gbogbo ibi tó bá ti bú Sunday Igboho, ó máa wá padà wá play ẹ̀ lórí péèjì ẹ̀. Á wá ṣe bíi pé òun fẹ́ gbèjà Sunday Igboho, ó fẹ́ kí gbogbo ayé rí ẹlẹ́yà Sunday Igboho ni. Ẹ̀yin tí ẹ̀ rí, àwọn tí wọ́n ò rí tẹ́lẹ̀, ó fẹ́ kí wọ́n rí ẹlẹ́yà Sunday Igboho ni. Torí tó bá tó wà ní Sunday Igboho ṣe ẹlẹ́yà, má wá sọ́dọ̀ tèmi, torí pé ẹlẹ́yà Sunday Igboho ọwọ́ mi ló wà. Wàláì tàlá, ọwọ́ mi ló wà.
Ìwọ ló fẹ́ kí n padà síbẹ̀ o, ṣùgbọ́n màá kàn dé wọ́n gasẹ̀ lẹ́nìí tó bá bí babaláku bá bá ẹ̀dá. Ó gbọ́, Awíkonko, tó bá bí babaláku bá bá ẹ̀dá tó padà wá bá mi, tó bá wá ń bọ̀, tó wá kó tó wá mú orúkọ Sunday Igboho dání, kó tó mú wá bá mi. Tí mi ò bá bọ́ aṣọ kó lára Sunday Igboho, tí n bá bọ́ aṣọ kó lára rẹ̀, call me bastard. Ìwọ tó rí ẹ ti dàrú yìí, ìwọ má ṣàǹfààní ẹ̀dá yìí. Wàá wá mọ iye tí wọ́n ń ta Ìgbòho lọ́jà àgbáyé. Ṣé mi tí mo sọ pé ìyàtọ̀ wà nínú notorious àtẹni tó popular, ṣé bí mi mọ̀ nǹkan tí mo sọ? Ìhun tí Sunday Igboho ṣe fún ìjọba tí wọ́n fi ń wa àti ohun tó ṣe tó fi lọ attack ẹ̀ ní July 1st, ṣé tó gbé àwọn ń tún ayé wọn sọ ohun tó ṣe? Oh my God, wọ́n ló búkú rẹ̀, ó dẹ̀ fẹ́ kí n sọ̀rọ̀. Àbí ìhun tí Sunday Igboho ṣe fún èmi fún ara mi, ṣó fẹ́ kí n sọ pẹ̀lú àwọn ẹ̀rí tó dájú? Tó wá bí bàbá ẹ̀rẹ̀ Awíkonko tún padà wá, kó tó wá mórúkọ Sunday Igboho dání, wàá mọ̀ pé wàá wá mọ iye tí wọ́n ń tà lọ́jà àgbáyé. Torí wípé mi ì mọ problem ẹ, mi ì mọ problem ẹ tó o ní, Àkàndá ọ̀ràn. Torí pé lẹ́yìn ìgbà tí gbogbo ayé ti mẹ́nu kúrò lọ́rọ̀ Ìgbòho, wá rí pé lórí péèjì ẹ gan, wọ́n ń sọ fún ẹ pé kí ni problem ẹ. Tó bá máa jẹ́ ọ̀ṣàká, jẹ́ ọ̀ṣàká. Tó bá máa jẹ́ òṣòkò, jẹ́ òṣòkò. Èwo ni ọ̀ṣàká ń ṣoko? Yorùbá Nation ó ti fọ́, àmọ́ pé ìyẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà kò níbi tó ń lọ. Àmọ́ lójú ayé Sunday Igboho, ṣó ti kú ni? No, sorry, Awíkonko, ìwọ ló yẹ. No, nígbà Sunday Igboho wà nílé, òun ṣe bí ẹni tó ń tẹ̀lé Yorùbá Nation. Ìsìn tí pé Ìgbòho wá sí ńlé mọ́, ó wá padà wá yí padà, ó wá ń débi ẹni tó tún tẹ̀lé Bọ́lá Tinubu. Táwa dẹ̀ mọ̀ tó wà lábẹ́ Bọ́lá Tinubu tó ń tẹ̀lé. Ṣó fẹ́ kí n gbé àwọn èèyàn débẹ̀ ni? Eléyìí ibú. Ṣùgbọ́n àwọn ò ní bẹ́ẹ̀ jà tó bá wà ń wérò, àwa ń wérò inú ọkọ̀ yẹn, a ní sọ̀rọ̀ débẹ̀. Ṣùgbọ́n stop ọ̀ṣàkànṣoko. Ó mọ̀ kí Bọ́lá Tinubu ni mò ń ṣiṣẹ́ fún náà. Ó dẹ̀ mọ̀ wípé at least Yorùbá Nation kò sọ́nà ń bẹ̀ ló ṣe padà wá. Jẹ́ pé èmi ló wá fẹ́ fi ta jà ẹ́, èmi ló fẹ́ fi topic yẹ ìyẹn Awíkonko Àkàndá ọ̀rọ̀. Wá jẹ́ pé èmi ló fẹ́ fi topic yẹ. Ó wá ń béèrè béèrè kan, ṣùgbọ́n tó bá mọ̀ nǹkan tó bí bàbá ẹ̀rẹ́ mo tuntun sọ o, tún padà kó wá béèrè béèrè pé kí ni Sunday Igboho ṣe fún mi, màá wá sọ ohun tó ṣe fún mi fún gbogbo ayé. Torí pé tí màá ké bóyá okú ńlá káyè, ó sọ̀rọ̀ kan, ó ní wípé ẹ máa wọ̀ kan lọ́mọ yìí o, ìgbà kan ló ń wá láti súnmọ́ Sunday Igboho o, onígbà kan ló súnmọ́ Sunday Igboho. Sunday Igboho wá di gbà kólẹ̀ níwájú mi. Ó jẹ́ kó mọ̀ pé ajá tó rí ni tó ń jùrù, tó wá di ẹni tó ń rí ni tó ń gbó, ó jẹ́ kó mọ̀ pé èèyàn kan ti ṣe kíní kan bá já yẹn nìyẹn. Ṣé èmi tí mò ń pọ́n olóyè Sunday Igboho lé ńgbà yẹn, tó wá dẹni tí ó wà níyì, tí ó ní value lójú mi mọ́ ń sin, ló jẹ́ kó mọ̀ kó ti ṣe nǹkan fún mi nìyẹn. Ṣùgbọ́n tó bá yẹ kí n túṣu désàlẹ̀ kòkò, tó bá kí n túṣu désàlẹ̀ kòkò, wàá kọ́ lọ béèrè lọ́wọ́ Sunday Igboho kí ló dé tó fi yànda Yahya Gàmbàrí fún mi. Ṣèbí ilé ẹ̀ ní Yahya Gàmbàrí wà tẹ́lẹ̀. Wọ́n tó lọ béèrè lọ́wọ́ Sunday Igboho pé ọjọ́ tí páńpẹ́ mú bọ̀bọ̀ tó wà ní Belfast yẹn, kó lọ béèrè pé ipa wo ni olóyè Sunday Igboho kó ń bẹ̀. Wọ́n tó wá lọ béèrè lọ́wọ́ Sunday Igboho pé kí lẹ ṣe fọ́kàn lọ́mọ gan-an níjọ́ tí ó mú ìyàwó ẹ̀ wá sọ́dọ̀ yín. Ó di mẹ́ta o. Wọ́n tó wá lọ béèrè lọ́wọ́ Sunday Igboho wípé àwọn tó lọ attack ọ̀kan lọ́mọ l'Amẹ́ríkà, kí lẹ mọ̀ ń pa ẹ̀. Ó di mẹ́rin o. Wọ́n wá lọ béèrè pé ọjọ́ tí Yahya Gàmbàrí ṣe fídíò tó fi pè ìyàwó mi, tó fi búyàwó mi, tó sọ̀rọ̀ IVF, ẹni tó ń ran ibo ni Yahya Gàmbàrí ṣe fídíò yẹn. Ó di márùn. Assignment nìyẹn fún ẹ, jẹ́ kí n dúró lórí ẹ̀. Gbogbo ohun tí mo sọ yìí ló wá ní ẹ̀rí. Tó wá fẹ́ kí n kó ẹ̀rí yẹn jáde, tó wá bí bàbá ẹ̀ látún padà wá. Ìhun tí Sunday Igboho ṣe fún mi, tí wọn náà bá lè gbàrú ẹ̀, wo lórí burúkú máa ń ṣàǹfààní yìí.